Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó dùn ní wẹ́rẹ́wẹ́rẹ́ lónìí, ire ní tiwa lóní wẹ́rẹ́wẹ́rẹ́, ire ní tiwa láṣẹ lẹ́dùnmarè. Òní ọjọ́ Ajé àkọ́kọ́ nínú oṣù kẹfà ọdún 2024. Kí là á bá ṣe fọlọ́run bí ò bá ṣọpẹ́? Ọba Elédùmarè ẹlẹ́ni àti ẹ̀kẹ́ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ tó dá wa sí dọjọ́ òní, tó fún wa lórí ọ̀fẹ́ àti àǹfààní láti túnjọ máa náǹfààní àti máa wòra wa. Èyí tẹ́ ń wò wá lóòrèkóòrè, ibi ò ṣẹlẹ̀ sí kò ṣẹlẹ̀ sí àwa náà. Àwa náà àlù iléeṣẹ́ wa tà ní gbàǹjo wípé kò sí ti ń jẹ́ ìkànnì BGI TV mọ́. Àwa náà kọ́, Elédùmarè náà ni ọba tó dá àwa sí, òun náà ló dá ẹ̀yin náà sí. Òun náà là á mọ gbóṣùbà kàrí fún wípé ó dá wa sí tí a tún fi rí oṣù tuntun míì. Àwa tá a lóṣù karùn-ún dá tá a fi wọnú oṣù kẹfà, ìdajì ọdún yìí àlàjá láṣẹ Elédùmarè. Nínú ayọ̀ àtàláfíà làwa fi wọnú ọdún yìí, àní sọkún jáde ńbẹ̀ lágbára ṣe Elédùmarè. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ó wá bá wa dá sí. Gbogbo nǹkan tó jẹ́ kọ́lọ́run bá wa dá sí lọ́lọ́run ó bá wa dá sí. Nítorí pé kò fẹ́ yí àwọn olórí wa mọ́ báyìí, Ọlọ́run náà láwa pè kó bá wa tukọ̀ rẹ̀, kó bá wa tó, kó lè tó, kó tùbà, kó tùṣẹ́. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire àjíire bí ó dá mi lójú wípé ẹ jí dáadáa, bí mi náà ṣe jí dáadáa bí báyìí. Wọ́n ní péré báyìí òun náà ní ológo ń jí à ń bókùnrin ẹyẹ lórí ìtẹ́ lágbára ṣèdùmarè. Àìsàn ní ṣe gbogbo wa láṣẹ mi ọba mi Èdùmàrè. Èyí náà la fi ń kíra wa sí orí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ètò tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mò wá ti kọjá ọmọ àgbékọ̀nù lọ́sùkò wa, nítorí pàwọn náà ti dáńtá àdádúró báyìí. Ìkànnì BGI TV lẹ ti ń gbádùn ètò yìí. Ẹ ti mọ̀ lábala lábala ní ètò. Abala mẹ́ta báyìí náà ní ètò yìí pín sí. Abala àkọ́kọ́ rẹ̀ náà ní àwàyé kó tó dípa darapọ̀ mọ́ Fẹ́lẹ́ tí ó máa fún wa ní ìròyìn eré ìdárayá nípa ti abala kejì ibẹ̀. Olúṣọlá Ṣọlá ló kọ mi, òye lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí mi lọ́wọ́. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kí ni mí ò màjọ méjì ọmọ ẹni nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyẹn. Ẹ̀wọ̀n ẹ̀kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹja jọ jìgbádùn ètò tòwúrò níyì. Ẹ jẹ́ kọ́kọ́ fún làwọn kókó tó sí ọ nínú ìròyìn tí a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní àárọ̀ níyì. Nínú ìwé ìròyìn The Nation, ohun mo fi ṣíde láàárọ̀ níyì o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n máa ṣe gudugudu méje àti yàyà mẹ́fà o. Kódà ètò òṣùná fún àwọn tó jẹ́ abarapá lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti kó fún wọn tẹ́lẹ̀, wọ́n tún ti fi ìdá 500 kún ètò òṣùná wọn, 500% òun ni wọ́n tún fi kún ètò òṣùná wọn láti lè ṣe kíni kí ìgbà yìí gbádùn kó lè rọ àwọn náà lọ́rùn, kí wọ́n bá máa ronú para wọn. Ìwé ìròyìn The Nation ni yóò sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn The Nation náà bákan náà ní òwúrọ̀ òní yìí. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, ló máa sọ̀rọ̀ kan jáde o. Ó ní ẹ wò ó, gbogbo ìpinnu tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tẹ níròyìn pé kò dáa, ẹ wò ó, ló jẹ́ kí ó gbọ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà débi tó nápẹrẹ tó ní ìtumọ̀. Ṣé pé ibi tó ní ìtumọ̀ láwà yìí? Ẹ Wálé Ẹ̀dùn tó sọ̀rọ̀ rẹ̀ á gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust náà ní àárọ̀ níyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ǹdè o, ó máa ń rúgbó bọ̀ o. Ó fẹ́ dàbẹ́ ní wípé àwọn ọmọ ìyá méjì wọ́n ti fẹ́ mọ jẹ̀ fún ara wọn báyìí. Gómìnà tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Ìdí tí mo ṣe pè wọ́n lọ́mọ ìyá ni wípé àdúgbò kan náà ni wọ́n ti jọ wá. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí ara wọn o. Àkọ́kọ́ ni Adébútú sọ wípé gómìnà nápọlọ lórí, Gómìnà wa dá padà fún un báyìí o. Ó ní kì í ṣẹjọ́ rẹ, owó bàbá rẹ tó ná. Ìwé ìròyìn ló gbé o. Ó náwó bàbá rẹ tó ná náà ní gbọ̀n filingi filingi. Ìwé ìròyìn Daily Trust náà lásán bí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ níbi tí gómìnà ìpínlẹ̀ Ògùn tó yọ ẹ̀ṣẹ́, tí Adébútú tó yọ̀pá, tí wọ́n fẹ́ máa kọlu ra wọn báyìí. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà láàárọ̀ níyìí. Àwọn ọlọ́pàá àti àwọn sójà wọ́n wọ̀yájà ní ìpínlẹ̀ Kwara o, lórí wípé àwọn ọmọ tí wọ́n jí gbé làwọn ọmọ ogun ìyẹn àwọn sójà ni wọ́n bá kọlu iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Kwara. Ọlọ́gbà àwọn ọmọ lọ́wọ́ àwọn ọlọ́pàá ò kí wàá ló dé. Ìwé ìròyìn Daily Trust náà lẹ́ẹ̀ ti gbọ́, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Platform Times ní àárọ̀ òní yìí. Mo dé ta láàárọ̀, gbogbo ẹ̀ dá wámúwámú ni. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n ketí ikún o, ipò wọn ò ní gbọ́ bẹ́ẹ̀ làwọn ò ní gbà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n kìlọ̀ fáwọn òṣìṣẹ́ NLC pé ẹ gbọ́dọ̀ yanṣẹ́lódì o, bẹ́ẹ̀ bá yàn pẹ́rẹ́ àfojú yín kàtà òfin. Àmọ́ ó ti wá di, ó ti di iṣu ata yanyan báyìí. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n yanṣẹ́lódì o. Inú ìwé ìròyìn Platform Times òun náà ni a gbọ́, àmọ́ àti mọ ìròyìn ó sì máa gbé wá bí ìròyìn bá ṣe lọ ní òní yìí. Àwọn ẹ̀ka tí wọ́n yanṣẹ́lódì, àwọn ẹ̀ka tó bá yanṣẹ́lódì, àwọn gbé wá fún yín. Àwọn ti dáni lójú báyìí pé àwọn iléeṣẹ́ wọn, iléèwé tí jẹ́ ti ìjọba yẹn, wọn public school, wọ́n dá àwọn ọmọ padà báyìí ni o. Gbogbo àwọn ọmọ níṣẹ́ ló ń pariwo ń dé báyìí. Ọlọ́run ló ní kò ní jọjọ́ ọ̀ṣẹ́ Olúwa ọba máa gbáriwo ń dé nínú rẹ̀ nílé sùn. Ẹ wo nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè ti sọ pé ìgbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti di ohun àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ̀wọ́, tó jẹ́ wípé ààbò owó oṣù ṣẹ́gbọ́n àwọn òṣìṣẹ́ á máa gba ààbò owó oṣù, tó jẹ́ pé ààbò owó oṣù làwọn òṣìṣẹ́ ń gbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé kò sí rẹ̀ mọ́ lódindi lódindi báyìí. Òun náà látàrí ń di tirẹ̀ wípé òun ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n gba owó oṣù tiwọn. Tambuwal ó ti sọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òjá lé onílé fi bo tiẹ̀ lẹ́yìn, bí ilé tiẹ̀ náà bá padà já tó ń jò, ẹ má jò dẹ́nì kankan lẹ́bi. Ìwọ náà wà nínú àwọn èèyàn tó bà ètò ìjọba Buhari jẹ́, bí ìjọba rẹ̀ bá bàjẹ́. Tambuwal ló wí bẹ́ẹ̀ o. Ìwé ìròyìn The Sun òun oríṣiríṣi àṣírí làwọn ọmọ gbọ́ ń báyìí. Ìròyìn eléyìí kó má dàbẹ́ ní pé gbogbo ìròyìn tí mò ń mú wá látàárọ̀ kò fẹ́ẹ̀ dùn mọ́ gbogbo wa nínú. Ìròyìn eléyìí jẹ́ ká máa fò fáyín torí wọ́n sọ pé ó ṣeé ṣe kí afẹ́fẹ́ gáàsì tá a fi ń dáná, ìyẹn cooking gáàsì, kò já wálẹ̀. Ká máa yọ̀, ká máa dunnú lórí rẹ̀. Ẹ wo ìwé ìròyìn The Punch náà ni ó gbé yẹn jáde láàárọ̀ níyì. Àwọn ìròyìn tá a máa náfààní láti máa bá pàdé nínú ìròyìn wa lówùúrọ̀ níyì ni. Àmọ́ ẹ jáde ṣòlódé pápá ká lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ ibi tí ó ti máa fún ọ níròyìn eré ìdárayá. À ń bọ̀.
Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdùbí ní tí ń ṣe ọjọ́ ajé. Gbogbo aláàrètí ajé ṣe láṣẹ ọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV níbí láti fún yín níròyìn eré ìdárayá ní mọ́nàmọ́ kìtì yín má bàa dé sáwọn eré ìdárayá tí wọ́n ti bá wá sóde láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí. Wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tì í tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo gbà. Ẹ ti mọ bá a ti máa ń ṣe é wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá tàbá ti kó wá bíbà fún yín láàárọ̀ yìí. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ àwọn adarí ayò yẹn rẹfúrí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òfin de àwọn adarí ayò yẹn rẹfúrí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí pé wọ́n ṣe ohun tí kò tọ̀nà Lásìkò tí wọ́n ń ṣe àmójútó ìfẹsẹ̀wọnsẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹnìkan tí igbá náà ṣe mọ́ lórí náà ní Haruna Abdullahi. Wọ́n ní òun ló ṣe bí ẹni jẹ́ adarí ayò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Doma United àti Lobi Stars, èyí tí ó wáyé ní pápá ìṣeré Pantami ní ìlú Gombe lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé Doma wọ́n jáwé olúborí, ṣùgbọ́n wọ́n ní gbogbo nǹkan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kò lọ bó ṣe yẹ kó lọ látàrí àṣìṣe tí adarí ayò náà ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Báyìí ni wọ́n ṣe mú adarí ayò yìí àti àwọn méjì tó kù tí wọ́n ti fi orúkọ wọn léde wípé ní báyìí àti ní kẹlọ rọ́kúnlé báyìí láti lọ kẹ́kọ̀ọ́ sí nípa ti bí wọ́n ṣe ń ṣe àmójútó ìfẹsẹ̀wọnsẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday yìí, níbi tí orílẹ̀-èdè wa Nàìjíríà yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, níbi tí wọ́n ti máa ṣe bẹ́ẹ̀ figagbága níbi ìdíje kòmẹ́sẹ̀ qualifier èyí tí à ń gbá bọ̀ láti pèrègede fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ọdún 2026. Níbi tọ́rọ̀ wá dídò yìí, ẹ má gbàgbé pé lónìí gangan ni wọn yóò máa ṣí ibi ìpàgọ́ fún àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè láti máa gbórí wọlé. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ di mímọ̀ pé Adémọ́lá Lookman, Alex Iwobi, Calvin Bassey ní ìgbàgbọ́ wà lórí wọn pé wọn yóò gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa àti Benin Republic. Bákan náà, àwọn agbábọ́ọ̀lù tí à ń retí náà ní Bright Osayi Samuel, Frank Onyeka, Semi Ajayi, Maduka Okoye àti Paul Onuachu. Àwọn eléyìí là ń retí. Kódà àwọn 15 tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wà ní ìkàlẹ̀ ní ibi ìpàgọ́ náà ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Ẹ má gbàgbé wípé àti àná ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn tí wọ́n yóò ṣí ìgbáradì náà sílẹ̀. Wọ́n máa ṣí ibi pápá ìpàgọ́ wọn sílẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ òkèèrè lọ́jọ́ òní. Wọ́n ní tó bá di ìrọ̀lẹ́ òní, wọ́n á ṣe ìgbáradì tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí alákọ̀ọ́kọ́ irú rẹ̀ lórí pápá ìṣeré Godswill Akpabio. Finidi George ni yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù South Africa lọ́jọ́ Ẹtì Friday kí wọ́n tètè ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Abidjan, ìlú Abidjan, orílẹ̀-èdè Cote d'Ivoire láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn. Ẹ wò ó, tó ń tẹ wẹ́dà nǹkan ṣe o ní ìlú Riyadh lópin ọ̀sẹ̀ tí a wà yìí. Zhilei Zhang òun ló na Deontay Wilder ní ìnàkúnà ní ìpele ìkarùn-ún láti rí i pé ó tún gba bàǹtẹ́ ọwọ́ Deontay Wilder. Ìjà yìí ó lágbára púpọ̀ lórí pé Deontay Wilder kò ibi tí wọ́n nà dé, kò lè gbé ọwọ́ sókè mọ́ láti rí i pé òun fẹ́ bá arákùnrin yìí jà. Ṣùgbọ́n arákùnrin yìí náà ó rí i pé òun fi àgbà hàn Deontay Wilder láti rí i pé ọmọ orílẹ̀-èdè China lòun, òun ò sì kéré nínú ayé tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ́ kíkàn lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ kíkàn. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí ó na Deontay Wilder ní ìnàkúnà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Deontay Wilder ó ṣe bí ẹni tàbí ẹlẹgbẹ́ nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà náà. Ó ju ọwọ́ sọ́tún, ó ju ọwọ́ sósì, ó rí àwọn àmì kan mọ́ látara àbẹ̀ṣẹ́kù bí òjò yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń já ìjà náà lọ, àmọ́ bó ṣe ṣe o, omi pọ̀ ju ọkà lọ fún Deontay Wilder ní arákùnrin yẹn Ziyan ló bá ṣe bẹ́ẹ̀, ló bá gbèrú látẹ̀yìn. Ìyà jẹ Deontay Wilder o, wọ́n bá nà án níbi ìfigagbága èyí tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta ní ìlú Riyadh. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ ságbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti fi ẹ̀yìn tí tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn John Mikel Obi, ló ti ṣe alábàápàdé Alex Ferguson níbi ètò kan. Níbẹ̀ ló ti ya àwòrán pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ohun tó wá ṣe kókó níbi ayẹyẹ náà tí Mikel Obi dìmú ni wípé òun fẹ́ tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tí ò yé àwọn èèyàn pé Alex Ferguson ó ti dáríjì òun láti ọjọ́ pípẹ́. Ẹ̀ ń béèrè pé kí ló fàjà láàrin ra wọn. Tẹ́ bá gbọ́ dáadáa, ẹ mọ̀ pé ìgbà tí John Mikel Obi fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, gbogbo èèyàn ló ti ń fojú sọ́nà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Man U ló máa gbá bọ́ọ̀lù jẹun fún, látàrí pé Alex Ferguson ó ti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti gbé John Mikel Obi wọlé. Kódà àwọn èèyàn gan ti ń ra aṣọ Mikel lẹ̀ láti rò pé Mikel ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ṣùgbọ́n ṣàdédé lójijì ní nǹkan ṣẹlẹ̀ tí a rí Mikel nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa rò pé Sir Alex Ferguson kò ní fi ìgbà kankan dáríjì ẹni tí à ń sọ yìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ibi tọ́rọ̀ wá dédò yìí, ibi tí wọ́n ti pàdé níbi ayẹyẹ kan ni Mikel ti wá sọ di mímọ̀ fún àwọn èèyàn tẹ́lẹ̀ ní bí mo ṣe pàdé Sir Alex Ferguson báyìí, mo fẹ́ fi Tó yín létí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú aáwọ̀ àbí ìjà láàrin èmi àti Sir Alex Ferguson, gbogbo ẹ̀ pátápátá ló ti di ohun ìgbàgbé. Kò sóhun tó ń jẹ́ bí ìjà mọ́ láàrin àwa méjèèjì. Ẹ wo, ẹ jẹ́ kí a tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí ní abala látòrí pápá BGI TV. UEFA, àjọ UEFA, wọ́n mà ti ṣe ìpinnu alágbára kan lórí pé wọ́n fẹ́ fi òfin de Man U àti Manchester City láti má kópa níbi àwọn ìdíje ilẹ̀ òkèèrè bíi Europa League àti UEFA Champions League. Kí ló fa gbogbo eléyìí? Ẹ jẹ́ kí n yànnà náà fún yín dáadáa. Àjọ UEFA ni wọn yóò máa gba ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Manchester City láti máa ṣe bẹ́ẹ̀ figagbága níbi ìdíje ti ilẹ̀ òkèèrè, ìyẹn European competition, pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ wọn ní abẹ́lẹ̀. Ẹ̀bẹ́ bá mọ̀ wípé àwọn kan tí wọ́n dàbí èèyàn gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Manchester City ni wọ́n tún ní ètò ìbádòwòpọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Girona àti ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè France, ìyẹn Nice. Eléyìí ló ti wá fi ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí àwọn alágbára yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Manchester City bí wọ́n ṣe fẹ́ máa gbìyànjú láti kópa níbi ìdíje UEFA Champions League àti Europa League, kò ní ṣeé ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Nice àti Girona tí wọ́n jẹ́ agbátẹrù fún láti kópa papọ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe fà á lọ́tún fà á lọ́sì, gbogbo ẹ̀ ó padà yọrí sí ayọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rẹ̀ẹ̀rin tí ọ̀rọ̀ náà kàn. Wọ́n ti wá sọ di mímọ̀ báyìí pé àwọn ti bu ọwọ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Girona tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nice. Wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè fi igagbága, wọ́n lè kópa níbi ìdíje UEFA Champions League àti Europa League ti sáà tí ó ń bọ̀. Ìyẹn jẹ́jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ìlú Florida. Kí ló ń ṣẹlẹ̀? Messi ó ṣe bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Inter Miami, láti rí i pé wọ́n rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n gbá kẹ́yìn, láti rí i pé ó yọrí sí àmì ayò 3-3. Ọlọ́pẹ́lọpẹ́ ẹ̀rọ aṣèrànlọ́wọ́ fún adarí ayò, ìyẹn VAR, òun ni ó fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní góòlù kan tí wọ́n fẹ́ gbé igi dínà rẹ̀ látàrí pé ó wọ offside. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n lọ wo VAR tí wọ́n rí dáadáa, wọ́n rí pé góòlù tí Jordi Alba gbá wọlé láti mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí 3-3 ló ṣe rẹ́gí. Eléyìí ni wọ́n fi fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní góò náà láti parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà sí 3-3. Messi ó dábí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìgbìyànjú rẹ̀ ló jẹ́ kí wọ́n rí nǹkan mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tún lọ sí ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Turkey nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Mourinho ó ti padà jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce báyìí o. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Mourinho níbi tí wọ́n ti ń ṣe àfihàn rẹ̀ ló ti wá ṣe ìlérí fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà wípé wò ó, bí mọ̀lẹ́bí la ṣe jẹ́, àwọn ohun mèremère ni màá máa gbé ṣe fún yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce láti ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù onírúurú lọ́lọ́kọ̀ òjọ̀kan tí màá máa gbé wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Mourinho ló wá mú ìlérí rẹ̀ ṣẹ látàrí bó ṣe gbé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Romelu Lukaku, látàrí bó ṣe sọ di mímọ̀ pé òun lẹ́ni àkọ́kọ́ tí òun yóò máa gbé wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lánàá. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Lukaku yìí òun ni ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ kan ní orílẹ̀-èdè Italy. Ní báyìí, Mourinho ti sọ di mímọ̀ pé tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọn kò bá lè tẹ́wọ́ gbà mọ́ láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, òun yóò ṣe ìtẹ́wọ́gbà Lukaku wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce, èyí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kò jẹ́ tuntun mọ́ o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi ọba lé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Florentino Perez. Ó ti sọ di mímọ̀ pé bá a ṣe gba UEFA Champions League Ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún irú rẹ̀. Ẹ mọ̀ wípé a tún fi ojú sọ́nà fún ẹlẹ́ẹ̀kẹrìndínlógún, 16, èyí tí a máa gbà nígbà tí a bá ń kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tó ń bọ̀. Ó sọ eléyìí di mímọ̀ látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lópin ọ̀sẹ̀ yẹn, ọjọ́ Àbámẹ́ta. Ìfẹsẹ̀wọnsẹ̀ ó lágbára púpọ̀, ṣùgbọ́n àṣìṣe díẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ṣe àti góòlù kan tí Carvajal tó fi orí gbé wọlé ló ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lẹ́yìn láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n gba UEFA Champions League fún ìgbà kẹẹ̀ẹ́dógún, 15, òun ló jẹ́ fún wọn báyìí. Ẹni tí wọ́n ń ṣe olórí wọn, ìyẹn ààrẹ wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Florentino Perez, ló ti sọ di mímọ̀ pé bí a ṣe ń dunnú lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ mọ̀ wípé àfojúsùn wa àti tuntun kọjú ẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹrìndínlógún èyí tí a fẹ́ gbà ní sáà tó ń bọ̀. Ẹ jẹ́ ká wò ó, rírò ní tẹ̀dá, ṣíṣe ní ti Elédùmarè. Lórí ọ̀rọ̀ Real Madrid náà ni o, ẹni tí wọ́n sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ láìpẹ́, ẹ tó gbọ́ wípé wọ́n ti kéde rẹ̀. Kylian Mbappe ni wọ́n ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà ni wọn yóò máa kéde rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ti ṣe fẹ́ tó lásìkò yìí. Kódà wọ́n ló ti tọwọ́ bọ ìwé àdéhùn láti jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n wọn kò tí ì kéde rẹ̀. Wọ́n ní ká tó rí ìparí ọ̀sẹ̀ tí a wà yìí àbí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀, wọn yóò kéde Kylian Mbappe gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ má gbàgbé pé Kylian Mbappe, níbi tó ti ń ṣe ìgbáradì pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀, ìyẹn France, ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń sáyìn àwọn aṣọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti fi eléyìí ṣe àròkò fún wọn wípé ẹ mo ti ń bọ̀, ẹ lọ fi ọkàn balẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Man U, níbi tá a ti máa fi àdàgbà ètò ti abala látòrí pápá BGI TV rọ̀ sí. Jadon Sancho ló ti sọ di mímọ̀ wípé fún nǹkan kan pàtàkì lòun yóò fi padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ló wà lásìkò yìí ní pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ̀rí pé ó ṣe dáadáa fún wọn, àfi tá a bá fẹ́ fi ti ẹ̀gàn sí ni. Jadon Sancho ó ṣe dáadáa fún wọn, kódà ó dé ìpele àṣekágbá ti UEFA Champions League. Jadon Sancho yìí ló ti wá sọ di mímọ̀ pé tóun bá fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, nǹkan kan ni wọ́n gbọ́dọ̀ ṣe o, wọ́n gbọ́dọ̀ lé Erik ten Hag kúrò àbí kí òun má padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ibi tó fún wọn dé nìyẹn o, ìgbédeke tó fi ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó fi wọ́n sí nìyẹn tí òun bá fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹni tí wọ́n ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Bruno Fernandes, ni a ti gbọ́ pé ó ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní pé ó ṣeéṣe kí òun lọ pàdé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, ìyẹn Kompany, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé káàkiri. Ìròyìn wa sọ di mímọ̀ pé ẹ má gbàgbé pé ọdún 5 ni ẹni yìí ti lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látìgbà tó ti darapọ̀ mọ́ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon. Ó dẹ̀ ti gbá góòlù lóríṣiríṣi wọlé fún wọn, ó ti ṣe ìrànlọ́wọ́ lọ́pọ̀ ìgbà lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Àdéhùn rẹ̀ yóò máa tẹnubẹ́po ní ọdún 2026, ṣùgbọ́n nǹkan kan ó lè ṣẹlẹ̀ nínú agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kárí agbábọ́ọ̀lù tí àdéhùn rẹ̀ ó fẹ́ di ọdún 2027 kó tẹnubọ epo, kó sì fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Ó dà pé bí ọ̀rọ̀ Bruno Fernandes ṣe fẹ́ rí leléyìí, a kò tí mọ̀, ṣùgbọ́n ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ó yá, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbí láòrè mọ̀ fún ti ìròyìn lábala ìròyìn ẹ láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o, torí ó máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókó, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ nígbà pẹ́nálítì wọ́ tríyùn, wọn ò ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yín. Ìṣègò wọn ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70.
38226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ jẹ́ mọ́ kì í káàbọ̀ láti orí pápá ìròyìn níbi tí ẹ ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá ní òwúrọ̀ níyì báyìí. Ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí a ti ń ní ká máa kà fún yín. Ẹ jẹ́ máa fi làwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ní òwúrọ̀ níyì. Ìwé ìròyìn The Nation náà ló gbélé jáde wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni ó mà ti bọwọ́ lù ìyún àfikún ètò ìṣúná títọ́dún 2024 fún àwọn àkàndá èèyàn lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ ìyún ẹ̀ka tó ń rí sí àwọn àkàndá èèyàn, Commissioner, I mean Commission for Persons with Disability, èyí tí wọ́n pè ní NCPWD, òun náà ni wọ́n ti fi kún ètò ìṣúná wọn pẹ̀lú ìdá 500, 500%. Òun náà ni wọ́n fi kún ẹ̀ sí eléyìí tí wọ́n gbà ní ọdún 2023. Ẹni tó jẹ́ akọ̀wé fún àjọ òun náà, ìyẹn Ọ̀gbẹ́ni James Lalu, òun náà ni ó jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nígbà tó ń dẹ́gbọ́n fi tó àwọn akọ̀ròyìn létí nílùú Àbújá ní àná òde òní yìí, nígbà tó ń sọ̀rọ̀ ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti wò ó tí wọ́n sì róye wípé olóòótọ́ àti lódodo wọ́n nílò láti ṣe àfikún àwọn ètò ìṣúná wọn kí wọ́n lè máa jẹ ìgbádùn bó ti tọ́ àti bó ti yẹ lábẹ́ ìṣèjọba yìí yẹn fún gbogbo àwọn èèyàn tó jẹ́ pé àkàndá èèyàn òun ni wọ́n. Lálù lónìí tá ò bá gbàgbé, láti ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wọnú ọ́fíìsì rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tó kọjá, òun náà ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n jẹ́ kí ẹ̀ka yìí ó, kí wọ́n bá wọn fojú àánú, kí wọ́n fi wò ó, nítorí àwọn àkàndá yìí náà káwọn náà kínú wọn lè má dùn wípé orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn wà. Àmọ́ báyìí, ìjọba àpapọ̀ wọ́n ti bọ̀wọ́ lu eléyìí. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ètò ọrọ̀ ajé yún, Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, ló mà ti sọ pé gbogbo bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe wáyé, ó máa ń lọ sókè, kó wálẹ̀, lójú àwọn èèyàn ló ti wálẹ̀. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ wípé gbogbo àwọn ìpinnu eléyìí tí wọ́n là lálà kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ni ó ti ń mú àwọn èsì tó dáa náà ló ti ń mú padà wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn náà ló ṣiṣọ́ lójú eléyìí ní àná ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ló ti ń sọ wípé ní kò pẹ́, láàrin ìṣẹ́jú mélòó kan sí ìta wáyé, kódà láàrin bí ọjọ́ mélòó kan àbí láàrin bí oṣù mélòó kan, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò lọ síbi tẹ́ ẹ̀ ò lérò pé yóò lè lọ rárá o. Ó tún sọ léyìí nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó lánàá òde òní yìí. Wálé Ẹ̀dùn òun ló wá kọ́ ló sọ gbogbo àwọn nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti gbé ṣe nínú àwọn ìpinnu ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó sì ti mú ìlọsíwájú bó orílẹ̀-èdè yìí, ló bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́sẹẹsẹ. Kódà ó sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n san gbèsè kan tó wà ní ilé ìfowópamọ́, olú ilé ìfowópamọ́ ilé wa, tí wọ́n san gbèsè náà tó tó tírílíọ̀nù 7.3 náírà, ₦7.3 trillion, tó sì jẹ́ wípé gbogbo àwọn owó yíyá ó dínkù ní àwọn báǹkì àgbáyé eléyìí tí wọ́n ti mọ̀ ń yáwó. Nínú ìwé ìròyìn Daily Trust, bí Dàpọ̀ ṣe ń fa Adébútú láṣọ ládébútú ń fa Dàpọ̀ ń ṣòkòtò ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti adíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Ládé Adébútú tí gbogbo èèyàn mọ̀ sí Ládò, àwọn méjèèjì lọ́mọ tí ń jòkó ọ̀rọ̀ síra wọn o. Ẹ̀já wọnú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì. Lọ́jọ́ Àìkú Sunday, òun ni gómìnà ìpínlẹ̀ Ògùn Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti fèsì ọ̀rọ̀ tó ti ju òkò ọ̀rọ̀ padà sí ọ̀rọ̀ tí adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2023, ìyún Ládi Adébútú, tí ó sọ fún gómìnà wípé gómìnà wípé kò sí ọpọlọ pípé fún gómìnà o láti máa ṣàkóso ìjọba ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ó ní ó lack mental capacity. Èèbó tí Adébútú tí ó fi sọ náà ní pé bíi kéèyàn mọ̀ ní ọpọlọ pípé láti lè ṣe àwọn nǹkan. Òun náà ní ọ̀rọ̀ kò bá kùn gbé eléyìí tí Ládi Adébútú tí ó sọ sí gómìnà orílẹ̀-èdè wọn, gómìnà ìpínlẹ̀ Ògùn. Tí a ò bá sì gbàgbé, tá ò bá gbàgbé, ní ọdún tó kọjá òní fàákájà wà láàrin àwọn méjèèjì láìpẹ́ tọ́jọ́ ń díje dupò sí ipò gómìnà. Ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá òun náà ni Adébútú ló sọ ọ̀rọ̀ yìí tó sì bẹnu àtẹ́lu gbogbo àwọn ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn tí ó ń gbé ní ìpínlẹ̀ Ògùn pé kò mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn lókùnkúndùn àti bó ti yẹ. Bákan náà, nínú àwọn olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ni wọ́n tún bẹnu àtẹ́lu nígbà tí wọ́n ń gbé gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n ń gbé sẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, wípé ẹ wo, ẹ máa fi kó, ẹ máa fi wé òòrùn bó ti ń wò ó mọ́. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣíṣọ lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà kankan kankan kankan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn báyìí òun ni kò ṣe nǹkan bó ti tọ́ àti bó ti yẹ. Gómìnà ìpínlẹ̀ Ògùn náà fúnra rẹ̀ ó wá sọ̀rọ̀ jáde wípé kì í ṣẹjọ́ rẹ̀, ẹjọ́ bàbá rẹ̀ ni. Bọ́mọ olówó bí wọ́n ṣe máa ń tọ́ wọn látọ̀ bàjẹ́ tí sì máa ń sọ̀sọ́kúsọ òun náà ní o. Owó bàbá rẹ̀ tó ná láì ṣiṣẹ́ fún òun ni òjò mọ bó ṣe mọ̀. Ẹ wo, kí n sọ̀rọ̀ tèmi o. Ọ̀rọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn nínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹni tó jáde dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ àti Adébútú, ni wọ́n ń fa kájà mọ́ra wọn lọ́wọ́, tó ti ń di pé wọ́n ń ju ẹ̀kẹ́ṣẹ́ ọ̀rọ̀, wọ́n ń jù lura wọn báyìí. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, ẹ wọ àfi bí ìgbà tó jẹ́ pé mi gbọ́dọ̀ sọ pé àwọn eré àgbéléwò ti orílẹ̀-èdè wa Nàìjíríà ó dàbí eré àgbéléwò tòkè òkun eléyìí tí a máa ní actor àti bóòsì. Ó wá dàbẹ́ ní wípé àwọn ọlọ́pàá ní bóòsì, àwọn ọmọ ogun, ìyẹn àwọn army báyìí, òun náà ní actor, nítorí pé wọ́n fa kàájà mọ́ra wọn lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin lọ́hùn. Nínú ìwé ìròyìn Daily Trust ó ní wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Àrò Àgò ní Divisional Police Headquarter ní ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Àìkú Sunday àná yìí, níbi tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ya lu iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní fásitì kan tó wà ní Kogi, yan fásitì Confluence University of Science and Technology tó wà ní Ọ̀sọ́ra ní ìpínlẹ̀ Kogi, nígbà tí wọ́n jí wọn gbé tí wọ́n sì kó wọn jáde kúrò ńbẹ̀. Tí ò bá gbàgbé, nígbà tí àwọn méjì kan tí ó sì wà ní akóló àwọn ajínigbé yìí ni wọ́n ti dóòlà ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tí wọ́n ní wọ́n dóòlà ẹ̀mí wọn òun náà ní bí àwọn 8 sẹ́yìn ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Síbẹ̀ bí wọ́n ṣe wá dóòlà ẹ̀mí wọn, wá kó àwọn ọmọ, wọ́n sì kó wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Kí ló kó wọn police station fún? Tọ́gbọ́n kọ́ bá tún gba bail ní ìtọ́sí mọ́ ní bail is free. Orílẹ̀-èdè Nàìjíríà mọ̀jà tanra wa jẹ bẹ́ẹ̀, ọ̀nà mọ̀jà rán ọlọ́pàá ní bail is not free rárá rárá. Eléyìí ló fi mú kí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wá bá a irú kí leléyìí, wọ́n jíyàn gbé, ẹ̀ tún gbà wọ́n lẹ̀, ẹ̀ wá lọ kó wọn sínú àgọ́ ọlọ́pàá, lọ́ba lọ yalubẹ̀ o, tí wọ́n sì tú àwọn ọmọ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n tú wọn lẹ̀. Wọ́n ní àwọn obìnrin márùn-ún, ọkùnrin mẹ́ta, òun náà ni wọ́n wà nínú àwọn mẹ́jọ tí wọ́n tú lẹ̀ yìí. Kódà wọ́n kọ orúkọ gbogbo wọn sí lẹ́yọ kankan tí ọjọ́ orí gbogbo wọn. Ẹnu àkókò wọn náà lè sì jẹ́ kí n mọ̀ ká kí n lè tètè mẹ́lẹ̀ kí n mú un kúrò bẹ́ẹ̀. Wo àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kogi lọ́jọ́ kìíní àná táwọn ọlọ́pàá gbà wọ́n lọ́wọ́ àwọn ajínigbé, wọ́n tún wáá kó wọn lọ sínú iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n tì wọ́n mọ́bẹ̀. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n sì lọ tú wọn lẹ̀ báyìí o, tí wọ́n sì nínú kankan tí wọ́n ń ṣe sí i. Nínú ìwé ìròyìn Platform Times, lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi a wà lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni Ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tó ń dá yánpọnyánrinlẹ̀ àti wàhálà láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC. Tá ò bá gbàgbé, ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, lọ́jọ́ ìṣẹ́gun àtọ́jọ́ Ẹtì Friday ni wọ́n fi ṣèpàdé. Ọjọ́ Ẹtì Friday òun náà ni ìpàdé tó gbẹ̀yìn nígbà tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèdéke ọjọ́ 31 oṣù karùn-ún wípé nígbà tí wọ́n bá máa fi wọnú oṣù kẹfà, àwọn yóò yanṣẹ́lódì o. Gbogbo wa la retí ibi tí ìpàdé ọ̀hún náà yóò jáde sí ní ọjọ́ Ẹtì Friday. Ẹ mọ́ sì gbàgbé pé àmúrò ìwà fún yín pé ìpàdé ọ̀hún náà ó tún fẹnu sepo náà ni o, tí ò forí sọ ibì kankan, tó yẹ pé ó forí sọgi pátápátá ni. Eléyìí ló fi mú kí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣòwò TUC yẹn Òṣìfọ̀ tó kéde wípé ìyanṣẹ́lódì onígbogbogbò yóò bẹ̀rẹ̀ lónìí ọjọ́ ajé Monday ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2024. Èyí ló mú kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lọ sí ilé ẹjọ́ ní iléeṣẹ́ ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ wọn òun òṣìṣẹ́ ìyẹn Industrial Court, tó fi mú wọn kí wọ́n pa láṣẹ fún ẹ pé a ò gbọ́dọ̀ gbọ́ pé yanṣẹ́lódì o. Àwọn ọlọ́pàá náà wọ́n wá kéde wípé bẹ́ẹ̀ bá yanṣẹ́lódì, kéde ògbìyìn ẹ̀já wọnú ìwé ìròyìn. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ ni ẹni tó jẹ́ alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó máa ń ṣiṣọ́ lójú eléyìí, ACP Olúmúyìwá Adéjọbí, wípé kí gbogbo àwọn òṣìṣẹ́ ní NLC kí wọ́n rí wípé wọ́n tẹ̀lé òfin o, eléyìí tí ilé ẹjọ́ tó là kalẹ̀, wípé wọn ò gbọ́dọ̀ tójú òfin mọ́lẹ̀, ìpè ẹnikẹ́ni tó wọ́n bá rí tó tẹ ojú òfin mọ́lẹ̀, ìpè àwọn yóò fi kélé òfin gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé lóòótọ́ àti lódodo làwọn mọ̀ pé ẹ̀tọ́ àwọn ẹgbẹ́ òun òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni láti ṣe ìyanṣẹ́lódì tàbí láti gbé ìgbésẹ̀ kan láti lè fi kìlọ̀ fún ìjọba àpapọ̀, ṣùgbọ́n ẹ̀tọ́ wọn náà ni lábẹ́ òfin láti pa òfin ìlú tí wọ́n bá wà láti pa mọ́ o. Òfin ìlú lórílẹ̀‐èdè yìí sì ni pé ẹ gbọ́dọ̀ dá àlàáfíà orílẹ̀‐èdè yìí, ẹ gbọ́dọ̀ dá láàmú. Ìyanṣẹ́lódì yín sì rèé yóò dá àlàáfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú. Agbófinró sì làwa, àwọn kì í dófin dọ̀bálẹ̀, àmọ́ rí wípé agbófin ọ̀hún náà ló tà ní fàyè ànífàyè ọ̀hún náà tá à ní fi gbà yín o. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí ń bẹ láàrin tó fi fògbọ̀nà láàrin ìjọba àpapọ̀. Ọ̀rọ̀ ti fògbọ̀nà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí. Ọlọ́pàá ti gbé lórí wípé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọn gbọ́dọ̀ dáwọ́ iṣẹ́ dúró. Àmọ́ lónìí yìí, ìgboro dá gidi gan báyìí. Àwọn ọmọléèwé ti wà ńlé nígbà náà wà nílé ẹ̀kọ́. Ohun tó sì mọ́ ń dùn mọ́ wa nínú àsìkò pé ń ṣàkóbá fúnra wa ni. Wọ́n wà ní ká wọlé, tá a bá ti wọlé padà bá exam yá ni. Nígbà exam bá wá dé, àní lè mú report card, àní lè mú délé. Ìyá mọ pass, ẹran ló fi káàdì mi jẹ. Ẹ wo, nínú ìwé ìròyìn Platform Times náà ni mo tún tẹkọ̀ wọlé ní yóò jà lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ òun náà ni o. A mọ̀ wípé tó bá ti dọ̀rọ̀ àgan, gbogbo wa là ń gbé, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ kóníkálukú máa gbé tiẹ̀. Gbogbo àwọn ìpínlẹ̀, gbogbo gómìnà gómìnà lóníkálukú wọn ni wọ́n ṣe ipa tiwọn. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nínú ìwé ìròyìn Platform Times ló gbélé jáde, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, the dancing governor, gómìnà oníjó, gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ yìí pé òun jogún ìdá 80 gbèsè lórí àwọn iṣẹ́ tí wọ́n tó jẹ́ pé àwọn agbaṣẹ́ṣe, tó jẹ́ pé iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà ní gbèsè tóun jogún ní lọ́wọ́ ẹni tó ṣe ìjọba gómìnà tẹ́lẹ̀ tó kúrò lórí àléfà. Adeleke ló ṣiṣọ́ lójú eléyìí níbi ìpàdé àpérò kan pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn ọmọ Ọ̀ṣun tí wọ́n ṣe ìdásílẹ̀, tí wọ́n sì ṣe ìpàdé ọ̀hún náà ní ìlú Èkó ní ọjọ́ Àìkú Sunday àná yìí. Níbẹ̀ ló ti ń sọ wípé síbẹ̀síbẹ̀ lòun ti ń gbìyànjú láti rí wípé ipa òun ó ń tẹ̀ síwájú ní gbogbo ìgbà, tóun ò sì ní san ìdajì owó oṣù àwọn òṣìṣẹ́, wípé ilé tí wọ́n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé òun ò sanwó oṣù àwọn òṣìṣẹ́ tó jẹ́ ìdajì mọ́ ò. Adeleke eléyìí tí ìkan lára àwọn adarí àgbà fún iléeṣẹ́ kan tí wọ́n pè ní Oòduà Investment Company Limited, Olóyè Láì Orílówó, Olóyè Láì Orílówó, òun náà ni ó ṣojú rẹ̀, tó sì ń sọ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro tó jẹ́ ní gbòógì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni ó ti di ohun àfìsẹ́yìn tí egbò fi sọ, tí àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún náà tí àwọn náà ti ń fò fáyọ̀, tí ó sì sí wípé wọ́n gba owó oṣù tó jẹ́ ààbọ̀ owó oṣù. Ẹ ló ní mọ̀nà wà nínú ìwé ìròyìn The Sun. Ẹni tó jẹ́ gómìnà àná, Ní ìpínlẹ̀ Sokoto, aṣòfin àgbà tó tún ń ṣojú apá gúúsù ìpínlẹ̀ Sokoto, aṣòfin àgbà Aminu Waziri Tambuwal, ó máa sọ̀rọ̀ kan láàárọ̀ níyì. Ibẹ̀ ló ti ń juwọ́ lembelembe o sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kó ṣọ́ ara rẹ̀ o, wípé kò gbọ́dọ̀ sọ wípé òun ò bá Muhammadu Buhari, wípé òun ò bá Muhammadu Buhari ṣe o, àti wípé kò gbọ́dọ̀ sọ wípé òun ò lọ́wọ́ nínú bí ètò ìṣèjọba Muhammadu Buhari bí ó ṣe ní ìjákulẹ̀, wípé kò gbọ́dọ̀ sọ wípé òun ò lọ́wọ́ nínú rẹ̀ o. Tambuwal eléyìí ló ń sọ̀rọ̀ eléyìí ní ìlú Sokoto o, níbi tí wọ́n ti ṣe ìpàdé àpéròsọ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú PDP lánàá òde òní. Ló sọ wípé láti ọjọ́ kìíní ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n ti ń pinnu láti dàbàrú ètò ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà wọ́n sọ wípé wọ́n ti ń gbìyànjú àti gba ìṣèjọba látìgbà tí wọ́n sì ti gbà á, wípé gbogbo wọn báyìí ni wọ́n jẹ́ agbódegbà fún ara wọn o, wípé bí Tinubu bá wà lọ́n fẹnu bẹ́nu àtẹ́lu ìjọba tó kọjá, wípé iṣẹ́ ọwọ́ rẹ̀ òun náà ni ti ìjọba tó kọjá o àti tọwọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, wípé ohun téèyàn bá ṣe sílẹ̀ òun náà ni ààbò àbá. Ẹ wò ó, Tambuwal ó sọ̀rọ̀ ilẹ̀kùn rẹ́kẹrẹ́kẹ́ wípé Tinubu fúnra ara rẹ̀ òun náà wà nínú àwọn èèyàn tó ń ba ìṣèjọba Muhammadu Buhari jẹ́. Bóun náà bá wá jẹun tó jẹ yé ohun tó sè òun náà ló jẹ, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP àwọn ò ní máa lajú mọ́lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Àwọn á rí wípé àwọn dóòlà ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹjẹ́ ìfẹ́lẹ́ ìkàdí ẹ̀ ńlẹ̀ láàárọ̀ níyìí kí n má bàa dá wa lágara. Nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti ṣíṣọ lójú rẹ̀ wípé ó mà ṣe ṣe o wípé kí owó afẹ́fẹ́ gáàsì lè ta fi ń dáná, ìyẹn cooking gas, kó já wálẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé lọ́wọ́n àgbègbè kan bí ìpínlẹ̀ Ògùn, Èkó, Ọ̀yọ́, òun náà ló jẹ́ wípé iye tí wọ́n ń ta kílógíráàmù gáàsì, ìyẹn afẹ́fẹ́ gáàsì kan ni ó jẹ́ 1,000 tàbí wálẹ̀, wípé ó tún wá ó wá wà lórí bí irú àgbègbè bí ò bá ṣe jẹ́. Ṣùgbọ́n wọ́n ní láàrin oṣù kejì sí oṣù kẹta ni wọ́n ta afẹ́fẹ́ gáàsì ní ₦1,300. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn náà ti ń wá láti àjọ ilé tó rí sí afẹ́fẹ́ gáàsì yìí àti ìṣílọsíbọ̀ rẹ̀ ni wọ́n sọ pé ká fọkàn wá balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ní kò pẹ́ kò pẹ́ ó ṣeé ṣe kó tún já wálẹ̀ láti 1,000 náírà eléyìí tí ó wà ní kó já wálẹ̀ sí. A wà ní rí jù báyìí lọ ní òwúrọ̀ ní yìí lórí ìkànnì BGI TV lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Tó bá tún dọ̀la, a tún máa pàdé. Ẹ wọ, ẹ jẹ́ kí a ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo àwa ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC, tá a bá wo ti dídùn fún á rọra déegun, tá a bá sì wo bí ejò ti gùn tó, á dáná sùn ilé. Ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ ní pẹ̀lẹ́ kùbà. Ọ̀run yà á bọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan. Olúṣọlá Ṣọlá ló kọ mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Títí tá a fi pàdé, àní sáré wàrà wa. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.